Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 16 nínú oṣù kẹfà ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Adelé olùṣírò owó fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé ìjọba ilẹ̀ Nàìjíríà ń yáwó báyìí ni kí wọ́n tó lè sanwó oṣù òṣìṣẹ́. Ọmọ Moshood Kashimawo Ọláwálé Abiola, MKO, ló ti sọ wípé òun yóò jáwé olúborí sípò ààrẹ lọ́dún 2023 bíi ti bàbá tòun lọ́dún 1993. Adébútú ti sọ pé gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ò lágbára láti lè kojú ìmẹ́ ètò ààbò ìpínlẹ̀ Ògùn. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ àwọn fásitì ló ti fọhùn sóde nípa ìnira tó ń dé bá wọn lásìkò táwọn olùkọ́ wọn ti yanṣẹ́lódì yìí. Ìròyìn ti fi léde wípé fídíò tó tàn jálé-jáko tó ń ṣàfihàn ọlọ́pàá kan tó ń fìdí ẹ̀ múlẹ̀ lórí lẹ́tà kan láti má ṣe sí àwọn ilé ìjọsìn ló jẹ́ fídíò tó ti pẹ́. Obìnrin kan tó ta ọmọ lọ́wọ́ ti ṣe bẹ́ẹ̀ bàbá yìí nípínlẹ̀ Rivers. Kí n tó ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa kọ sójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti fi pe yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Adelé olùṣírò owó fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Anamekwe Nwabuoku, òun ló ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló mì lórí lọ́rùn báyìí ní tí tó ní ṣe pẹ̀lú ìṣúná owó àti owó tí ilẹ̀ Nàìjíríà ń pa wọlé. Ó ṣàlàyé pé ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà ń yáwó báyìí ni láti lè fi san owó oṣù àwọn òṣìṣẹ́. Ó ṣàlàyé léyìí nílùú Àbújá níbi ètò kan tí wọ́n gbé kalẹ̀. Níbẹ̀ ló ti ń gbóṣù bàràbàǹdẹ̀ fún akitiyan eléyìí tí ẹni tó jẹ́ mínísítà fún ìṣúná, àbá ìṣúná àti ààtò gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Zainab Ahmed, lórí akitiyan tó ń ṣe lórí eléyìí. Ó ṣàlàyé síwájú wípé àsìkò yìí gan nílẹ̀ Nàìjíríà ló ń mí súpesúpe jùlọ látàrí bí wọ́n ṣe ń sáré sókè sódò láti lè fi wàgbó dẹ́kun mímáa yáwó eléyìí tí ọ̀pọ̀ gbèsè tó sì ti mú orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn lásìkò yìí. Ìròyìn ti fi hàn dé wípé ọmọ oyè lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Redemption Party, PRP, ìyẹn Kọ́lá Abíọ́lá, tó jọmọ fún ẹni tí ó jẹ́ olóògbé olóyè MKO Abíọ́lá, ìyẹn Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, tó gbégbá ààbò sípò ààrẹ lọ́dún 1993, òun ni ọmọ ọ̀hún náà ti wá fọhùn sóde wípé òun nígbàgbọ́ póun lòun ó jáwé olúborí nínú ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Ó ṣàlàyé wípé ètò àti ìlànà àtọ̀ ẹgbẹ́ òṣèlú àwọn ń ṣàfihàn wípé àwọn ti ṣe àwọn sí àwọn lọ́nà tó yanrantí. Ó ṣàlàyé síwájú wípé òun nígbàgbọ́ pẹ̀lú akitiyan tóun ti ṣe rí pẹ̀lú bàbá òun nínú ètò ìdìbò tó wáyé kọjá lọ́dún 1993, eléyìí tóun ti jà fitafita ní Kano, tó sì padà mú kí bàbá òun kó jáwé olúborí nípínlẹ̀ Kano níbẹ̀, tó tún fi máwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà, ló nígbàgbọ́ pé òun fúnra lára òun náà yóò padà jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023 sípò ààrẹ láìsí kọnu kọ́. Ìròyìn tó ti fi hàn dé wípé olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, sípò gómìnà nípínlẹ̀ Ògùn, Ìyẹn ni tí í ṣe Ọládipúpọ̀ Adébútú, òun ló ti padà bẹnu àtẹ́lu ìmẹ́ ètò ààbò ìpínlẹ̀ Ògùn eléyìí tó ní ń ṣe ló ti ń sapá kan jà mọ́ jákèjádò ilẹ̀ yìí. Ó ṣàlàyé síwájú nípasẹ̀ ẹni tó jẹ́ adarí ìròyìn ìpolongo rẹ̀, ẹni tí í ṣe Àfọlábí Ọ̀rẹ́kọ̀yà. Ó ṣàlàyé síwájú wípé ètò ààbò ìpínlẹ̀ Ògùn ló ti rí bákan, tó fi mọ́ ti àkọlù tó wáyé láìpẹ́ yìí sílé ìjọsìn kan níjọba ìbílẹ̀ Ewékòró. Bákan náà ló sọ ti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ń fìlú lápè, pàápàá níjọba ìbílẹ̀ ti Ṣàgámù àti àwọn agbègbè míì nípínlẹ̀ Ògùn. Ó wá ṣàlàyé síwájú wípé ìjọba lábẹ́ ìṣèjọba Dàpọ̀ Abíọ́dún ni kò mọ̀nà gbé ọ̀nà gbà mọ́ lásìkò yìí lórí ọ̀rọ̀ ètò ààbò, tó sì wá rọ àwọn ènìyàn láti fojú wọn dẹlẹ̀ lásìkò yìí, kí wọ́n sì ṣe ohun tó tọ́ nípa kí wọ́n lè gbé ètò ààbò ìpínlẹ̀ Ògùn padà kó lè bọ́ sípò síbi tó yẹ, tọ́kàn ẹ̀mí ó ti máa balẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí fapá jánu tí wọ́n sì ń fi hàn dé lórí àìdùnnú wọn nípa báwọn olùkọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ ti Academic Staff Union of Universities, tá a mọ̀ sí ASUU, bí wọ́n ṣe yanṣẹ́lódì láti bí oṣù 4 sẹ́yìn, eléyìí tíjọba orílẹ̀-èdè Nàìjíríà tó sì ń kọtí ọ̀gbọ́n sí wọn, tí kò sì tètè dá wọn lóhùn àwọn ìbéèrè wọn. Àwọn akẹ́kọ̀ọ́ kan ló ti bọ́ sójú òpó ayélujára, àtàwọn kan tí àwọn oníròyìn láǹfààní láti bá sọ̀rọ̀ ló ti ń ṣàlàyé wípé ńṣe ló jẹ́ ohun tó bani nínú jẹ́ jọjọ. Ẹnìkan tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ń kẹ́kọ̀ọ́ òfin ní fásitì ìlú Ìlọrin, ẹni tí í ṣe Ṣùbòmí, òun ló ti ṣàlàyé ẹ̀ wípé látìgbà tí ìyanṣẹ́lódì ti bẹ̀rẹ̀ láti nǹkan bí oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀ yìí nípò nǹkan tí ń polúkúrúmuṣu fóun, tó fi jẹ́ pé ó túbọ̀ mú ìnira gógó tó ń ti ìrònú gbàdégbà bá òun, àmọ́ tóun ṣa gbogbo ipá láti kó ìrònú náà kúrò lọ́kàn. Àwọn míì náà tún fọhùn sóde. Ẹlòmíì tún lórúkọ ẹ̀ ń jẹ́ Ọ̀làdìpípọ̀, tó ń jẹ́ akẹ́kọ̀ọ́ ní fásitì ìpínlẹ̀ Èkó, ìyẹn University of Lagos. Ó ṣàlàyé wípé ó jẹ́ ohun tí ó ń ba òun náà lọ́kàn jẹ́ lọ́pọ̀ ìgbà, tóun sì ń kábàámọ̀ lórí irú ipò tó ń wà. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ kan nìròyìn fi léde tí wọ́n sì ṣàlàyé wípé ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó tètè rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ eléyìí tí ó mì lórí lọ́rùn yìí. Ìròyìn tó ti fi hàn dé lórí ọ̀rọ̀ fídíò kan tó tàn jálé-jáko nípa ọ̀rọ̀ ọlọ́pàá kan tó ti sọ̀rọ̀ wípé àwọn ti tẹ́wọ́ gba lẹ́tà, ìyẹn ìwé ìfiránṣẹ́ kan tó ń ṣàfihàn páwọn agbébọn ń dún mọ̀húrú mọ̀húrú sáwọn ilé ìjọsìn láti má ṣe ṣí fún bí oṣù 3 nítorí àwọn yóò ṣe àkọlù. Ìròyìn tí wá ṣàlàyé ẹ̀ lórí àfihàn ẹni tí í ṣe Ayuba Elkanah tó jẹ́ kọmíṣánná ìpínlẹ̀ Zamfara, eléyìí tó sì sọ̀rọ̀ nínú fídíò náà, àmọ́ tíròyìn ti ṣàlàyé pé fídíò ọ̀hún òun ló ti jẹ́ ọlọ́jọ́ pípẹ́, àmọ́ tí wọ́n padà wá wú jáde sójú táyé. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni kí àwọn èèyàn má ṣe gbà á gbọ́ lásìkò yìí nítorí kò ì sí ọ̀tún rú ẹ̀ tó tún tí ì wáyé nírú àsìkò yìí, eléyìí tí fídíò náà sì jáde tá a fi hàn yín lọ́wọ́ yìí láti gbọ́.
The threat letter was not sent to the churches. The threat letter was dropped at around the headquarters and it was brought to me. I was the one that opened the envelope, read the threat letter. On seeing that, I now invited the Christian Association of Nigeria to tell them about the threat. Whether it is real or not, we have to be security conscious. So I gave them copies of the letter so that they will adjust their programs in the church. Instead of closing late, they should close on time. Thereabout, I now directed all my DPOs to ensure that every Friday, police patrol team must go to mosque and give them adequate security until they finish the Jumat prayers. Equally, on Sundays, all the patrol teams will go round the churches And ensure that they are safe and after the church service before they close. The threat, we don't take it lightly because you don't know who is behind it. And I've advised the Christian community to be peaceful. They should not bother. I'm on top of the situation. And I told them that if they notice anything, they should make sure they inform me immediately. And they themselves should have their security men to be on guard. If they see any suspicious movement, they should inform me. Because security is not just for the police, it's for everybody. So that's what I did. The letter came through me. By investigating, I've directed my SIB to move in to see if we can unravel the circumstances beyond the letter. The DSS are equally working on, because I've informed all the security agencies, all, and we are all investigating to get to the root of the matter.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ló tún ti ṣàlàyé akitiyan ìgbésẹ̀ wọn láti gbógun ti ìfọmọṣòwò ẹrú eléyìí tó ń wáyé. Ìròyìn fi léde wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers tún ti tẹ àwọn afurasí kan eléyìí tí wọ́n gbé ọmọ ọdún 5 kan eléyìí tí wọ́n tà fún wọn ní 600,000 náírà láti apá ibìkan ní ìpínlẹ̀ Imo. Ìròyìn ṣàlàyé wípé ọwọ́ ọlọ́pàá ti padà tẹ̀ wọ́n gẹ́gẹ́ bí ohun tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún Friday Ebuka tó fi sóde. Ó ṣàlàyé pé àwọn afurasí bíi 30 kan ni wọ́n fi ojú wọn léde eléyìí tí wọ́n sì ṣàlàyé ẹ̀ ní Port Harcourt wípé ọwọ́ ti tẹ ara àwọn tí wọ́n jí ọmọ, wọ́n gba, wọ́n ra ọmọ náà ní iye ọ̀hún. Ṣáájú ní ẹnìkan tó ń jẹ́ Peace Emmanuel tí wọ́n ní ó jẹ́ ìyá ọmọ náà ti tètè lọ fi ọ̀rọ̀ lọ iléeṣẹ́ ọlọ́pàá lórí ọmọ ọdún 5 tí wọ́n ló dàwátì nígbẹ̀yìn gbẹ́yìn tí wọ́n padà ráwọ́ tó àwọn tó ra ọmọ náà tí wọ́n ń jí ọmọ náà gbé sá lọ pẹ̀lú owó tí wọ́n ti tà á jáde tó jẹ́ 600,000 náírà. Àfúrásì kan gbòógì tí wọ́n gbá mú ọ̀hún ní orúkọ ẹ̀ ń jẹ́ Ejike Edith tó jẹ́ ọmọ 30 ọdún tó ń ta àwọn ojúgbà rẹ̀ míì àtàwọn èèyàn míì tí wọ́n tún jẹ́ oníwà ọ̀daràn tí wọ́n fojú wọn léde ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé o, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ notification bell yẹn, ẹ like, ẹ comment, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n mọ tẹ́yìn náà ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín. Ẹ tẹ̀ ẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti lè fi pè sí yàrá ìpolongo ọjà wa nírọ̀rùn lówó tí kò ga jara lọ. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé ẹni tó jẹ́ adelé olùṣírò owó àpapọ̀ fúnjọba Nàìjíríà ló ti sọ pé ìjọba ilẹ̀ yìí ń yáwó ni kí wọ́n tó lè sanwó oṣù òṣìṣẹ́. Mo tún mú wá fún yín pé Abíọ́lá ọmọ Abíọ́lá òun ló ti fọhùn sóde pé òun yóò wọlé fúnpò ààrẹ lọ́dún 2023 bíi ti bàbá òun tó jáwé olúborí ètò ìdìbò lọ́dún 1993. Mo tún kà á fún yín wípé Adébútú ti nàka sí gómìnà ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ẹni tí kò tó tún láti bójútó ọ̀rọ̀ ètò ààbò tó ń mì lórí lọ́rùn nípínlẹ̀ Ògùn. Mo tún mú wá fún yín wípé àwọn akẹ́kọ̀ọ́ ti ń ṣàlàyé ìpèníjà tí wọ́n ń kojú látàrí ìyanṣẹ́lódì àwọn olùkọ́ wọn. Mo tún mú wá fún yín wípé fídíò kan tó tàn jáléjáko tó ń ṣàfihàn ọlọ́pàá tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lẹ́tà kan táwọn agbébọn kọ láti mọ́ ti àwọn ilé ìjọsìn ló jẹ́ ti ọlọ́jọ́ pípẹ́. Ẹ tún rí gbọ́ wípé ọwọ́ tẹ obìnrin kan tó ra ọmọ ní ìpínlẹ̀ Rivers. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdílé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tó fire pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.